You know, I don't want to mention something that will now drag me into the controversy of Benin and Lagos. But I cannot help but saying that at least it is in history books that Benin founded Lagos.
Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ní ọ̀rọ̀ Èkó. Bí Èkó ṣe kó oríṣìí ẹ̀yà mọ́ra lóde òní tí ń ṣẹlẹ̀ tipẹ́. Bí wọ́n ṣe wá kó àjèjì mọ́ra yìí wàá túmọ̀ sí wípé kò sí ẹni tí ó ní ilẹ̀, tàbí ká sọ pé kò sẹ́ni tó tẹ ilẹ̀ náà dó. A ní láti tàn án mọ̀ pé ìyàtọ̀ wà láàárín pé a fi ogun gbalẹ̀ àbí a tulẹ̀ fúnyàn àbí a tẹ ilẹ̀ dó. A ní láti tàn án mọ̀. Ẹ jẹ́ ká máa bá ìtàn náà lọ bí ó ṣe rí gan-an. Ẹ jẹ́ kí a mú un láti ọ̀dọ̀ Olókun Sẹ̀níadé Ọba Lágbami. Ìtàn sọ pé òun ni ó kọ́kọ́ lo ilẹ̀ fún àìmọye ọdún kí ó tó wá kan àwọn Mọ̀bà tí ìtàn sọ pé lára àwọn ọmọ Olókun Sẹ̀níadé ni. Òun náà lọ ilẹ̀ títí, ìran Yorùbá sì ni, torí Ilé Ifẹ̀ ni wọ́n ti wá. Arákùnrin kan tí ó wá láti Ifẹ̀ tí ó ń jẹ́ Ọlọ́fin Ògúnfúnminírè. Lára àwọn ọmọ Ògúnfúnminírè ní Àwórì àti àwọn Ìdẹ́jọ́ tí ó pàpà wàá bá wọn Bìíní ṣèjọba. A sì máa mẹ́nu débẹ̀ tó bá yá.
Of the Awori people of Lagos.
Àwọn gan-an ni ọmọ onílẹ̀, torí ó ní bá a ṣe pín ìṣèjọba Èkó nígbà tó yá, ṣùgbọ́n a sì ń bọ̀ ní ojúnà ibẹ̀ yẹn. Ọlọ́fin ló ń ṣolórí ní gbogbo ilẹ̀ Èkó ní gbogbo ìgbà yìí. Nígbà tí ó di ọdún 1472 ní àwọn Potogí tí wọ́n ń wọ àwọn erékùṣù àti òyìnbó Potokí wọ ìlú Èkó ní ọdún 1472 láti ṣe òwò. Wọ́n wọ inú Èkó wá láti ṣe òwò torí ṣe mọ̀ pé torí omi tí ó wọ Èkó. Wọ́n ń ṣe òwò ní àwọn erékùṣù àti etídò. Nígbà náà ìbáṣepọ̀ tí ń wà láàárín àwọn òyìnbó Potokí àti àwọn ni wọ́n ti ń ṣe ìjọba ńbẹ̀ ṣáájú kí àwọn òyìnbó Potokí tó wọlé. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn Bìíní náà, àwọn náà máa ń ṣe òwò, wọ́n máa gba etídò, wọ́n máa gba àwọn erékùṣù láti ṣe òwò. Wọ́n ti ń kọ́ àwọn ọmọ Bìíní bí wọ́n ṣe fẹ́ máa ja ogun àti bí wọ́n ṣe ń lo nǹkan ogun àtàwọn òwò míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tí Ọlọ́fin tí ó rí irú ìgbésẹ̀ yìí, kò lè dá jagun, kò lè dá kojú wọn. Ó kàn sí Ilé Ifẹ̀ torí ibẹ̀ ni orírun wọn. Ó kàn sí Ilé Ifẹ̀ pé báyìí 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 kàṣá báyìí kàwòdì, kí la fẹ́ ṣe sí i?
Ní Ọọ̀ni nígbà náà, ìyẹn ọba Ifẹ̀, ló rán Lágelú. Lágelú jẹ́ jagunjagun kan tí ó mọ̀gún jà gidi. Rán Lágelú, ó rán kí ó lọ gba àwọn Ọlọ́fin nínú ogun tí wọ́n fẹ́ kóra wọn sí, ìyẹn ní ogun òyìnbó Potogí àti àwọn Ìbíní. Lágelú gbéra, ó di kó tó dé Èkó, àwọn ọmọ ogun Àgùrá, ìyẹn ní Abẹ́òkúta, wọ́n ti yan àwọn ọmọ ogun ìyẹn ní abẹ́ ìṣèjọba ọba Àgùrá nígbà náà. Wọ́n yan ọmọ ogun fún àwọn Rẹ́mọ náà, wọ́n fún ní ọmọ ogun àti àwọn tí àwọn bí àwọn ìlú ìletò ìletò kéékèèké tó wà ní Èkó tẹ́lẹ̀. Àwọn náà àtàwọn ọlọ́mọ Ọlọ́fin náà, àwọn náà lọ́mọ ogun. Wọ́n pawọ́pọ̀, wọ́n lọ kojú àwọn òyìnbó Potogí àtàwọn Bìíní, ìyẹn ní ọdún 1472. Wọ́n mú wọn, wọ́n mú àwọn òyìnbó Potogí, wọ́n sì mú àwọn ọmọ Bìíní tí wọ́n ń kọ́ iṣẹ́ ogun àti òwò díẹ̀díẹ̀, débi pé wọ́n ń kọ́ láti fi gba ilẹ̀ mọ́ àwọn tí wọ́n nílẹ̀ lọ́wọ́, ìyẹn ni àwọn Ọlọ́fin. Ká má dènà pẹnu, wọ́n mú wọn, wọ́n mú àwọn Pọtugí, wọ́n sì mú àwọn Bìíní. Ṣùgbọ́n ìgbà tó kó wọn dáàfin Ọlọ́fin, wọ́n rí i pé ara wa ni àwọn tá a mú yìí. Bó tilẹ̀ jẹ́ pé òyìnbó ni àwọn Pọtugí, ṣùgbọ́n pé ọmọ Òòtù Ifẹ̀ ni àwọn Bìíní, ní ìran Bìíní, ó yẹ ká ti mọ̀ yẹn. Bó tilẹ̀ jẹ́ pé ilẹ̀ wọn kó tó di pé wọ́n ń jẹ ọba, Ògìso ni wọ́n ń jẹ ní Bìíní. Ògìso yẹn dàbí baálẹ̀, kì í ṣe ọba. Ilẹ̀ wọn ni wọ́n ń pè ní ilẹ̀ Igodomígòdò nígbà náà. Lẹ́yìn ìyẹn ni Ọ̀rànyàn lọ jẹ ọba ńbẹ̀. Ọ̀rànyàn ló gbé ọba wọ ìlú Bìíní, òun sì ló sọ ìlú náà ní Ìbíní. Ṣùgbọ́n ibẹ̀ kọ́ là ń lọ lénìí. Ohun tí a fẹ́ yànnàná ni ta ló nílẹ̀, ta ló fi ogun gbalẹ̀, ta ló tulẹ̀ fún, òun ni a fẹ́ mójútó ní inú fọ́nrán yìí. Wọ́n rí i pé ọmọ ìyá ni àwọn Bìíní. Wọ́n wá béèrè lọ́wọ́ wọn pé a mọ̀ pa ara wa ní ọmọ Òòtù Ifẹ̀ kan náà ni wá. Ẹ̀yin náà a mọ̀ pé fẹ́ máa ṣòwò létídò ní láwọn erékùṣù. Ọlọ́fin sì gbà wọ́n láàyè, wọ́n sì bẹ̀rẹ̀ sí ṣòwò ní erékùṣù. Egbé ti regbé, egbé ti regbè. Ìgbà tó yá, ìbáṣepọ̀ tí ń wà láàárín àwọn ọmọ Yorùbá. Ọlọ́fin ló lọlẹ̀ lọ, ó fi aṣojú rẹ̀ Aṣípa, ó fi síbẹ̀. A ní láti tàn án mọ̀ pé oyè Aṣípa ti wà ní ilẹ̀ Yorùbá. Ó jẹ́ oyè kan gbòógì láàárín àwọn oyè tí wọ́n ń jẹ nílẹ̀ Yorùbá. Láàfin àwọn Aṣípa, Lísà, Olúwo, Balógun, bẹ́ẹ̀ kì í ṣe ọ̀rọ̀ Bìíní bí àwọn kan ṣe sọ pé Aṣípa èdè Bìíní ni.
Was Aisipa, which the Yorubas now called, or it's not a chief in Lagos called Ashipa, something like that in Lagos. But
Rárá o, kì í ṣe èdè Bìíní Aṣípa, èdè Yorùbá ni Aṣípa. Ọ̀kan nínú àwọn olóyè orúkọ oyè òun ni Aṣípa. Ẹ jáde.
But the original name was Aisipa Yewomare in Benin.
Ẹ já tẹ̀síwájú. Aṣípa ni ó ń mójútó àwọn ìgbòkègbodò lérékùṣù àti létídò bí ètò ṣe ń lọ, ó sì ń fi sí Ọlọ́fin gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ olórí Gbogbo àwọn aládé l'Ékòó. A ní láti tọ́ mọ̀ pé àwọn adé ńláńláńlá ti wà l'Ékòó ṣáájú. L'Ékòó pọ̀pọ̀ wá ń dádé, baálẹ̀ ni wọ́n ń jẹ ńbẹ̀, wọ́n ń jẹ ní Èkó jù. Aṣípa ni ó ń ṣaṣojú ní ìsàlẹ̀ Èkó. Ìgbà tó yá, tiregbé tégbé tiregbè l'Aṣípa lọ. Ó ní ẹnìkan tí wọ́n ń pè ní Arómirẹ́. Ìtàn sọ pé ọmọ kan tó jẹ́ ọmọ Ọlọ́fin, Arómirẹ́, ó fi ṣàṣemáṣe, ó pa èèyàn, pa ọmọ tuntun nígbà náà. Gbogbo ìgbà yẹn, àwọn Bìíní ti ń lágbára, wọ́n ti ń lágbára, wọ́n ti ń gba àwọn ilẹ̀, wọ́n ti ní àwọn ọmọ ogun, wọ́n ti ń gba àwọn ìlú bíi Oǹdó, Èkìtì, wọ́n ti ń gba àwọn ìlú bẹ́ẹ̀ díẹ̀díẹ̀, wọ́n ti ń gbà. Wọ́n gbé ogun míì dìde, ìyẹn Bìíní. Àwọn èèyàn wọ́n ké gbàǹjarè sí. Ṣe é mọ̀ pé àwọn Bìíní ti lágbára, wọ́n kógun wọlé, wọ́n sì ṣẹ́gun, wọ́n lé àwọn ọmọ Ọlọ́fin, wọ́n lé gbogbo wọn, wọ́n sì gba ìsàlẹ̀ Èkó, wọ́n sì yan wọ́n ọmọ ẹ̀ ní ló fi jẹ́ pé Àdókẹ́mẹ̀ ní ọba àkọ́kọ́ tó jẹ ní ìsàlẹ̀ Èkó. A ti tó láti ìgbà Aṣípa. Ìyẹn túmọ̀ sí pé gbogbo 15th century, 14th century wá sẹ́yìn, Ọlọ́fin Yorùbá ni ó ń ṣàkóso lórí ilẹ̀ tó fi dé àsìkò Aṣípa. Aṣípa ṣe aṣojú ìsàlẹ̀ Èkó láti ọdún 1603 tí Bìíní kó tó wọlé padà, kó tó wá gbàjọba wọn pátápátá. Wọ́n Àdókẹ́mẹ̀, wọ́n fi Àdókẹ́mẹ̀ jọba bí ọba àkọ́kọ́ tí ó jẹ ní ìsàlẹ̀ Èkó, ọba àkọ́kọ́ tó jẹ ní ìsàlẹ̀ Èkó yẹn ní ọdún 1630, ó sì jẹ́ títí di ọdún 1669. Ibi tí à ń lọ rèé. Ṣé ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni pé a fi agbára fi ogun gba ilẹ̀ àti ẹni tó ní ilẹ̀. Wọ́n ti jagun gbalẹ̀, ṣùgbọ́n wọn ò gba gbogbo ipò pátápátá. Wọ́n fún àwọn ọmọ Ọlọ́fin láǹfààní láti jẹ́ pé àwọn ló nílẹ̀. Ṣé lóòótọ́ wá ni pẹ̀lú àlàyé tá a ṣe yìí? Ṣé lóòótọ́ ni pé àwọn Bìíní ló nílẹ̀ àbí Yorùbá àbí àwọn òyìnbó Potokí? Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn ọ̀rẹyìn àwọn Brazil wọ́n wọlé wá, lẹ́yìn ọ̀rẹyìn làwọn British tó wá? Ṣe ti rí pé ìtàn ò rújú? Èyí ló máa mú wa wọ inú àwọn ọba tí ó ti jẹ ní ìsàlẹ̀ Èkó, ọdún tí wọ́n lò. Àá wá wò ó bóyá Bìíní ló nílẹ̀ àbí Yorùbá ló nílẹ̀. Ẹ já máa wò ó. Aṣípa, ṣe mọ̀ pé èèyàn ń ṣọba bíi baálẹ̀ ní, bí aṣojú ni. Ọlọ́fin lóòótọ́ ọba ni Ọlọ́fin, ṣùgbọ́n òun ló ń ṣe olórí gbogbo Èkó pátá nígbà náà. A sọ pé Aṣípa jẹ́ ó ṣe olórí láti ọdún 1603 sí ọdún 1630. Ìgbà tó kúrò ńbẹ̀, Ọlọ́fin gba nǹkan ẹ̀ padà, ó ṣe é títí tí Arómirẹ́ ó ṣe bó ṣe ṣe látọdún 1630 yẹn náà. Láàárín yẹn náà ni àwọn Bìíní tí wọ́n wá tún padà wá pẹ̀lú àtìlẹ́yìn àwọn, wọ́n ti lọ́mọ ogun, wọ́n ti ní empire, wọ́n ti rátìlẹ́yìn àwọn Portugal, àwọn òyìnbó Portuguese, wọ́n ti ẹ mọ̀, wọ́n tún gba ilẹ̀ bá ṣe sọ. Wọ́n wá Àdókẹ́mẹ̀. Àdókẹ́mẹ̀ jẹ́ láti ọdún 1630 sí ọdún 1669. Ìgbà tádókẹ́mẹ̀ kú, fi àwọn ò ní lọ sọ́dọ̀ Erelé Kútì torí obìnrin ni. Gabaro àti Akínṣẹmọ́yìn tí wọ́n jẹ́ ọkùnrin là á lọ sọ́dọ̀ wọn. Gabaro jẹ́ láti ọdún 1669 sí 1704. Akínṣẹmọ́yìn àti lẹ́yìn Akínṣẹmọ́yìn ni ìyẹn ò tiẹ̀ pẹ́ lóyè rárá tó fi kú, kò pẹ́ rárá.
Láàárín ọdún 1749 yẹn náà ní bóyá oṣù díẹ̀ ló wàjà. Lẹ́yìn Elétùú kékeré ní Ológun Kútẹ̀rẹ́, ìyẹn jẹ́ láti ọdún 1749 sí ọdún 1775. Lẹ́yìn Ológun Kútẹ̀rẹ́, Àdèlé Àjọsùn ni ó jẹ láti ọdún 1775 sí ọdún 1780. Lẹ́yìn Àdèlé ní Ẹṣinlókun, ó jẹ ní àti ọdún 1780 sí ọdún 1819. Ìdèwù Ojúlarí jẹ láti ọdún 1819 sí ọdún 1834. Náà jẹ láti 1834 Olúwọlé sí 1841. Kítóyè Akíntóyè jẹ ní ọdún 1841 sí ọdún 1845. Lẹ́yìn Kítóyè, Kòsọ́kọ́ ló jẹ láti ọdún 1845 sí 1851. Akíntóyè tún padà wá nínú fọ́nrán bóyá apá kejì ẹ̀ fọ́nrán yìí, à á sọ bí àwọn oyè yẹn, àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ tó fi di pé ọmọ oyè kan jẹ, ó kúrò lóyè, ó tún padà wá. Bí àpẹẹrẹ ní Akíntóyè tó jẹ ní ọdún 1841 sí 1845, tí ó tún padà wá ní 1851 sí 1852. Lẹ́yìn tí Akíntóyè tó tún jẹ ní 1851 sí 1852, ọba tó tún kàn ní ọba Dòsùnmú tí ó jẹ láti 1853 sí 1885. Oyèkán kínní jẹ ní 1885 sí 1900. Lẹ́yìn Oyèkán kínní ní Èṣùgbàyí jẹ ní ọdún 1900 sí 1925. Lẹ́yìn Èṣùgbàyí, Ìbíkúnlé Kítóyè ló tún jẹ. Ìbíkúnlé Kítóyè yẹn, Ìbíkúnlé Akíntóyè jẹ ní ọdún 1925 sí ọdún 1928. Lẹ́yìn Ìbíkúnlé Akíntóyè ní Sànúsí Mátìkú Olùsì jẹ ní ọdún 1928 sí ọdún 1931. Lẹ́yìn Sànúsí Mátìkú Olùsì ní Fálolú jẹ ní ọdún 1932 sí ọdún 1949. Adéníjì Músẹ̀ǹdíkù Àdèlé jẹ ní ọdún 1949 sí ọdún 1964. Lẹ́yìn Adéníjì Músẹ̀ǹdíkù Àdèlé ní Adéyínká Oyèkán kejì. Wọ́n jẹ ní ọdún 1965 sí ọdún 2003. Lẹ́yìn ọba Adéyínká Oyèkán kejì ní ọba Rilwan Aremu Akíọ̀lù kínní tí wọ́n jẹ ní ọdún 2023 di òní olónìí. Ẹ jẹ́ wá wò ó nínú gbogbo orúkọ tí a dá yìí tó jẹ́ ọmọ oyè yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn Bìíní la sọ pé wọ́n ń jẹ ọba látòrí lọ́bẹ̀rẹ̀ ọba jíjẹ látòrí orí ọba Àdókẹ̀mẹ̀, kò tilẹ̀ sọ pé wọ́n gba ìlú pátápátá. Yorùbá fi wọ́n sáàyè wọn ni pé ibí lóòótọ́ ẹ̀yin máa ṣe báyìí, ṣùgbọ́n àwa la nílùú, àwa la nílẹ̀. Torí ẹ̀ ni ẹ ṣe máa rí àwọn orúkọ tó jẹ́ pé kò tiẹ̀ ní í ṣe pẹ̀lú Bìíní àbí ó jẹ́ pé wọ́n ní ẹ̀jẹ̀ ìbí. Bí àpẹẹrẹ, ẹ jẹ́ á wo òpó ìbìtàn àwọn Elékòó látòrí Àdókẹ̀mẹ̀. Àdókẹ̀mẹ̀ bí Gàbáró, ó bí Akínṣẹmọ́yìn. Gàbáró, ẹ jẹ́ á wo orúkọ Gàbáró yẹn, rí i pé kò fẹ́ẹ̀ fi taratara jọ orúkọ Yorùbá, ṣùgbọ́n Akínṣẹmọ́yìn àti Erelú Kútì orúkọ Yorùbá ni. Erelú Kútì tún bímọ méjì, àwọn ló bí Erelú Kútì ló bí Ológun Kútẹ̀rẹ́ àti Ṣòókùn. Ṣé ẹ̀ ń dè é? Ológun Kútẹ̀rẹ́ Ló wá bí àwọn jàǹtìrẹrẹ ọba bíi Ẹṣinlókù, Àdèlé, Olùkọ́yà, Olùsì, Akíọ̀lù, Akíntóyè. Olùsì ló bí Fágbàyí Ìgè àti Sànúsí Mátìkù Olùsì. Akíntóyè ló bí Dòsùnmú. Fáṣírò ló bí Èṣùgbàyí. Fáṣírò ló bí Ìbíkúnlé Akíntóyè. Ìgbà kan rí, ìtàn sọ pé ọba tó bá jẹ ní Èkó tó bá wàjà, gẹ́gẹ́ bí àṣà Yorùbá, àṣà Òtù Ifẹ̀, ni pé wọ́n máa ń pòwe kan pé orí adé kì í sùn ta. Orí adé kì í sùn ta. Ìtumọ̀ rẹ̀ ni pé bí ọba bá wàjà tó wá jẹ́ pé òde tí ò ń ṣe ilé ló ti jọba, kó jẹ́ bí òde bí ẹjá fi ẹjá ṣàpẹẹrẹ ọba tó wá láti Ilé Ifẹ̀, bóyá ọmọ ọba Ifẹ̀, ó wá lọ tẹ̀dó síbòmíì, ó wá di ọba, wọ́n fún un ládé, òun náà ń jọba ńbẹ̀. Tí irú ọba bẹ́ẹ̀ bá wàjà, dandan ni kí wọ́n gbé orí ẹ̀ lọ sí ilé. Wọ́n á lọ sin, wọ́n á sin ara, wọ́n á sin síbi tí ó ti jọba, wọ́n á gbé orí ẹ̀, wọ́n á gbé lọ sí ilé ibi tí wọ́n ti bí i gangan, ìyẹn ilé ìpínlẹ̀. Ìyẹn ló máa fi ń pa á lówe pé orí adé kì í sùn ta. Ìtumọ̀ rẹ̀ ni. Ẹ jẹ́ á wò l'Ékòó nígbà kan rí, tí ọba bá wàjà l'Ékòó, ọba kì í kú, ọba máa ń wàjà ni. Tí ọba bá wàjà, ìtàn sọ pé wọ́n máa ń gbé orí ọba, wọ́n máa ń gbé lọ sin sí Bìíní. Ìyẹn ò ń ṣe tuntun. Bẹ́ẹ̀ gẹ́ náà ni pé tí ọba bá kú ní Bìíní náà, Ifẹ̀ ni wọ́n máa ti ń lọ sin, lọ́ máa ń gbé orí ọba Bìíní náà lọ sin, torí ọmọ Òtù Ifẹ̀ ni ọba Bìíní. Ìyẹn túmọ̀ sí pé gbogbo aládé tó bá jẹ ní Bìíní, Òtù Ifẹ̀ ni wọ́n máa lọ sin orí wọn sí. A lè sọ ní òde òní, ṣùgbọ́n ní ìwáṣẹ̀ bó ṣe rí gan nìyẹn, torí pé orí adé kì í sùn ta. Ìyẹn ò wá sọ pé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe, torí àwọn àríyànjiyàn kan ń lọ pé ọba gbórí ọba Èkó, wọ́n ṣe kinní kan lọ sí Bìíní. Ìyẹn ti lọ, ó ti bágbà lọ. A lè sọ pé ó rí bẹ́ẹ̀ mọ́, rí ọ̀làjú ti dé. Yorùbá ló ní ilẹ̀ Èkó, kì í ṣe Bìíní.